Àṣé àmọ́ dúnni, àmọ́ dúnni dọ́kà, àmọ́ bà nínú jẹ́. Bó nínú rẹ̀ fi nílẹ̀ tó lọ sọ̀rọ̀ àṣà tí a mọ́ dúnni. Àpèkẹ́ mọ́ gbélẹ̀ ní ìṣe tuntun. Àlàní Akéwì tẹ́tí o gbọ́ná. Dídùn dídùn nìrántí olódodo. Ó gbógun ọdún gẹ́gẹ́ tápèkẹ́ fi wá sílẹ̀ sáyé lọ. Ìyá Adéwùmí ó di gbére, ìyá Florence ó dìgbà.
Ikú ó máa dóró. Kí ló wá ṣe?
Màmá màmá règbèrè òkun. Ìṣe ni mo ní règbèrè ọ̀sà kí n sì padà bọ̀ wálé. Mo règbèrè òkun, mo padà délé. Mo règbèrè ọ̀sà, mo padà dọ́dẹ̀nu òbó níṣẹ́ rẹ̀. Onínúure ti lọ, ó lọ sọ́run àṣàjẹ. Ìyá Samsoni ó di gbére, ìyá Olúwayọ̀mí mọ́ gbọ́dọ̀ sọ̀run re. Ìyá ti gbẹ́kuru gàjà ọjọ́ pẹ́, eré ti wọdò, ó dìgbà. Ó dìgbà, ó di gbére. Ọmọ ọ̀sà, ọmọ wọn lẹ́dùn àbọ̀ mọ́ gbọ́dọ̀ sọ̀run re. Èmi ò ní o mọ́ jọkùn kó o mọ́ jẹ kò ló bó o bá délé. Òun bá jẹ lájùlé ọ̀run ni o mọ́ bá wọn jẹ. Ó dojú àlá onínúure tó mọ̀ wá wù. Bí eré bí eré, lọ́jọ́ keje oṣù kínní ọdún 2001 nìyá kẹ́rù dàsọ́kọ̀ ló lọ sí ìrìn àjò tá ìkódé lálẹ́ bí ìkódé láfẹ̀ mọ́jú. Aretíretí rejúrejú àtúrera. Gbogbo ayé ló ṣèdárò rẹ onínúure tó ti lọ. Òkú abiyamọ èsùn mọ́ gbàgbé ilé. Wẹ̀yìn wò kó o mọ́ gbàgbé àwọn ọmọ abiyamọ tó mọ̀ wá wù. Adéwùmí sọkàn gírí, Florence Ayagbọ́lá márakólé, Samsoni mọ́fi ṣàròyé, Olúwayọ̀mí mọ́ṣe kọ́kàn sókè. Kakúkú dúpẹ́ lọ́wọ́ Olúwọba, iwájú tó kọjú sí dáadáa ni, ẹ̀yìn tó fi sílẹ̀ ò bàjẹ́. Gbogbo ẹbí ojúlùmọ̀ rẹ̀ ló ṣèdárò nínú rẹ̀ tó ti lọ. Ìyá gbẹ̀kuru gàjà ọjọ́ pẹ́, eré ti fọwọ́ ìjárè nami ọ̀nà jìn. Lọ́jọ́ ọjọ́ òun àná, ikú ìbágbẹ́bọ àbá fún lówó, ikú ìbágbóúnjẹ àbá fún lákàṣù. Kò tiẹ̀ rò rárá kó tó mú nínú rẹ̀ lọ. Ilé Àpèkẹ́ ọmọ ó sàlẹ́dún àbọ̀n mọ́ gbọ́rùn sọ̀run rẹ̀. Ó dárìnà kù, ó dojú àláká tó tún ríra wa. Ìyá Adéwùmí ó di gbére, ìyá Florence Ayagbọ́lá, ìyá Samsoni mọ́ gbọ́rùn sọ̀run rẹ̀, ìyá Olúwayọ̀mí Ọlárẹ̀wájú ó dìgbà. Gbogbo ọmọ tó bí ló ṣèdárò rẹ̀ onínúure tó ti lọ. Ó yẹs, wọ́n lé màmá ó dìgbà.